Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin yèyé. Ìbà Elédùmarè, ìbà Elédùmarè, ìbà Elédùmarè. Ìbà ẹ̀yin tí Elédùmarè fi lé ayé lé lọ́wọ́. Ẹ̀yin yèyé, amúlé ayé rọmọ lọ́rùn. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé ní òpọ̀. Ẹ rí topic yẹn. Topic yẹn ní àwọn ohun tí ìwọ kò mọ̀ nípa ìlú Ìlọrin. Àwọn ohun tí ìwọ kò mọ̀ nípa ìlú Ìlọrin. Àti brother wa Talọ́lọ́hun, yàtọ̀ sí Talọ́lọ́hun àti ìyá oníyemọja tó lọ, ìyá ọlọ́ṣun tó lọ sódò Yemọja, àti bàbá wa Olúwawo Tedé, àtẹni tá àti ẹ̀gbúrò ẹ̀ rárá, tó jẹ́ pé torí ọ̀rọ̀ Yorùbá, torí ìgbòkègbodò ìjà fitafita, yálà nípa mímọ̀ àbí nípa ìmọ̀ kan, àbí nípa mímọ̀ láàbọ̀, àbí nípa ìmọ̀ tó lè ti wọ wàhálà kí wàhálà nílẹ̀ Yorùbá tàbí lẹ́yìn odi tàbí lókè òkun. Ọlọ́run kó wọlá wákàtí tá a wà yìí. Ohun tí ilẹ̀ Yorùbá ń là kọjá, Ọlọ́run kó fi dá wọn nídè. Ọmọ Yorùbá tó máa ń sọ̀rọ̀ nípa structure, a ò tí ì ní o. Ẹ máa gbọ́ Emirate Ìlọrin, ẹ máa gbọ́ indigenes of kíní kan Ìlọrin, structure ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n ròyìn, àwọn kan ń sọ, ẹ mọ̀ pé ibi téèyàn bá ti sí ń bẹ, oríṣiríṣi lẹ máa máa gbọ́. Bá a ṣe ń sọ, àwọn kan ní Ìlọrin nígbà tó gbé Ta lọ́lọ́run débẹ̀ ní kóòtù tí wọ́n wà láìpẹ́, wọ́n ròyìn débi pé 30 lawyers ló wà nílẹ̀ tó fẹ́ bá máa yìí fa wàhálà. Àwọn kan ní kò ń ṣe 30, pé ó lé ní 40, àwọn kan ló wọ 50, I don't know, but káṣà sọ pé wọ́n sọ pé 30 lawyers làwọn emir yẹn, àwọn emirate yẹn lọ́ní. Yorùbá ní lọ́ọ̀yà méjì àbí mẹ́ta. Now another thing tí mo fẹ́ ká jọ pera wa ṣàkíyèsí ẹ̀, ọmọ Yorùbá, àwọn kan máa ní ẹ mò ń ta ọmọ Yorùbá, kí ló ṣẹlẹ̀? Ó ká wa lára jura wa lọ. Ọmọ bíi ojúmọ́ tí ń mọ́ wá ní mí, ọmọ àwa lọmọ lọ́rẹ̀ agogo kùkùté ojú ọ̀nà, ẹni mi kùkùté ara ẹ̀ ló ń mì, òkété orí àjà ó ní ẹ má gbéná wa hùn, ẹni tó bá gbéná wa ara ẹ̀ ló gàn o. Ọmọ ilé Ifẹ̀ ni mí, so ó ká wa lára jura wa lọ. Tọmọ ìyá méjì bá wọ yàrá tó bá ń fẹyín wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ ní gbogbo ìgbà, mo fẹ́ sòótọ́ fún yín, wọn ò bára wọn sòótọ́ ọ̀rọ̀. Tóòtọ́ ọ̀rọ̀ bá kanra wọn, wọn á ranjú jáde. Tá bá sọ̀rọ̀ nípa structure, Yorùbá need, you have a long way to go. Ẹ máa gbọ́, ẹ wò bá táwọn Islamic people yẹn tí wọ́n lọ sí Èkó, tó lọ ṣe rally against the governor Èkó, bí wọn ò fáwọn èèyàn wọn nínú Islam, wọn ò fún wọn láàyè nínú politics tó ń lọ lóde lọ́wọ́ báyìí. President mẹ́ta ni ò gbọ́rú ẹ̀ rí. Àwọn tó wá ní àwọn tó yọjú nìyẹn o, yàtọ̀ sáwọn tí ò yọjú rárá. President kìíní lórí Islamic matter yìí náà ni president organization mẹ́ta. Kò kan president bàbá kínní o, bàbá yìí, bàbá Muideen Bello, àwọn náà president kan ni wọ́n nínú Islamic organization. Bàbá yìí Shehu, bàbá ọ̀rẹ́ Òṣùpá yìí, bàbá Musa Buhari, ọmọ Musa, president kan náà ni wọ́n lórí Islamic organization. Bàbá yìí, Imam Ọ̀fà, president kan náà ni wọ́n lórí Islamic organization. Bàbá yìí, so Imam Yorùbá land, president kan ni wọ́n ní orí Islamic organization, founder ni wọ́n, coordinator kan ni wọ́n. Now ó di Yorùbá, ẹjá sòtọ̀rọ̀ fúnra wa kí n tó lọ síbi ọ̀rọ̀ nípa nǹkan tí mo fẹ́ sọ nípa Ìlọrin lẹ́nìí. Ẹjá bira wa léèrè, Yorùbá mélòó? Adúpẹ́pẹ́ a ti ń jí, à ń jí seriously lẹ́nu kan bí ọdún kan sọ́dún 2 sẹ́yìn, but ẹ jẹ́ ká tan torchlight síbi tó yẹ ká tan torchlight sí. Ọmọ Yorùbá, ó di president Yorùbá school mélòó tó ní primary? Àwọn Arabic yẹn, wọ́n ní primary, wọ́n ní primary, wọ́n ní secondary dé higher institution, wọ́n tún ní Islamic scholar. Ẹ máa gbọ́, Islamic scholar, ó di Yorùbá scholar mélòó? Òjòrò tó wá fi bò wá lójú ìgbà tí wọ́n gbé history kúrò ní primary school, tó gbé history Yorùbá kúrò ní secondary school, ó wá ní pé Yorùbá, wọ́n ń ṣe course Yorùbá ní university. Nbó ló ń jẹ́? Kí ló ẹ̀yin náà ẹ jẹ́ ká jọ ronú sí, ṣó possible? Nǹkan téèyàn ò mọ̀ nígbà tó wà ní primary, nǹkan téèyàn ò jẹ́ kéèyàn ní interest nígbà tó wà ní secondary, ẹ wá ní kó lọ máa study ẹ̀ nígbà tó jẹ́ tó dé higher institution, ṣó possible?
Ǹjẹ́ mọ̀ wípé àwọn odò kan ń bẹ nílọrin? Mo fẹ́ sọ bíi mẹ́ta sí mẹ́rin fún wa, ó tó mẹ́fà o tàbí jù bẹ́ẹ̀ lọ. Ibi tí research dé lèmi fẹ́ sọ yìí o. Ibi tí research dé lèmi fẹ́ sọ̀rọ̀ nípa èyí o. Ǹjẹ́ mọ̀ wípé àwọn ìran kan tó jẹ́ ìran Yorùbá, wọ́n wà ní Ìlọrin tí wọ́n máa ń dádé? Àwọn ìran Sàó, Sàó àwọn ń dàbí nǹkan kan, Sàó àwọn ń dàbí nǹkan kan. Ẹ tún bá mi wádìí ẹ̀ nílùú Ìlọrin. Wọ́n ròyìn pé agboolé yìí, wọ́n ló ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Sobi Barrack, Sobi Barrack nílọrin. Ẹ bá wa wádìí ẹ̀. Àwọn eléyìí ń dádé, àwọn eléyìí wọ́n ń bọ nǹkan lẹ Yorùbá di bá a ṣe ń sọ̀rọ̀ yìí nílùú Ìlọrin. Wọ́n ròyìn pé ọba wọn kan ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ̀ láìpẹ́ yìí ni. Ọba wọn ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ̀ láìpẹ́ yìí ni. Wọn ò dẹ̀ tí ìjọba mi. Àwọn Sàó yẹn, Ìlọrin ló wà o. Dọ́là wọ́n ń ṣe òòṣà o. So ìgbà tí bàbá yìí kọ ni pé ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa, ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìnnà síná tó sún màlìjànà, Ìlọrin ni. Mo ń wò wáyé pé kí ni bàbá yìí rí tó fi kọrú orin? Ṣé àwọn kan sọ pé ìlú fìtínà ní Ìlọrin ni? Tàbádẹ́ máa gbọ́ lòtọ́, àwọn kan ní, "Ah, Ìlọrin, orí Ìlọrin ó dúró, ó jápa, Ìlọrin mèsù jàǹbá." Ah, èmi ò mọ̀dí tó fi ń sọ bẹ́ẹ̀. Bàbá yẹn náà tún wá kọrin bẹ́ẹ̀ yẹn. Now, ẹ wá jẹ́ ká wo àwọn nǹkan kan tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ nípa Ìlọrin. Nǹkan téèyàn ò bá mọ̀ ojú yàn lọ. Misconception pọ̀ lórí social media, misconception ó pọ̀ lórí cyberspace, misconception ó ti wọ ọ̀rọ̀ Ìlọrin àti Islam àti ọ̀rọ̀ ọmọ Yorùbá lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nípa Ta lọ́lọ́run lọ́wọ́lọ́wọ́. Ṣe mọ̀ wípé ọba mẹ́ta sí mẹ́rin lọ ló ti jẹ kó tó kan Àfọ̀njá? Ẹ̀yìn tí Àfọ̀njá jẹ lọ̀rọ̀ di ọ̀rọ̀ Álímì, làwọn Álímì take over ńgbà tó ní pé kálímì wá gbèjà wọn against àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. After àgbà yẹn, arrangement sẹ́yìn mọ́ arrangement tó wà láàrin Álímì àti àwọn ọmọ Àfọ̀njá. Ǹjẹ́ mọ̀ wípé wọ́n pe ìdílé kan ní Ìdí Àpẹ́ nílùú Ìlọrin gẹ́gẹ́ bí research? Agboolé, ẹ lọ bá wa wádìí, ẹ bá wa béèrè, ẹ pé àwọn èèyàn tó bá wà ní Ìlọrin, ẹ béèrè pé àwọn wo ló ń jẹ́ Ìdí Àpẹ́ family. There is a union láàrin Ìdí Àpẹ́ family àti ọba Zulu tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Torí téèyàn bá máa jà, kó jà ìjà tó jẹ́ pé á jàre, kò ní jẹ̀bi. Ẹlẹ́dàá ẹ̀gan á tún máa jà nígbà tí o ò bá lè jà mọ́. Ẹ̀wọ̀n àwọn ìjà kan wà téèyàn ò bá lè jà, bí ẹni tó ti tì mọ́lé tàbí ẹni tó ti pa, tí ẹlẹ́dàá ẹ̀ á dẹ̀ máa jà. Ẹ wá tu ẹlẹ́dàá yẹn títí ẹ ò ní rí tù, ẹ ṣẹbọ, ẹ ṣètùtù, kò ní gbà. Torí pé kí ni? Ìjà òdodo. So ìjà òdodo dẹ̀rẹ̀, téèyàn bá sì lọ jà á nínú àìmọ̀ kan, tí rìsáàṣì ò bá pé, téèyàn bá lọ ja ìjà òdodo, èèyàn á jẹ̀bi. Àwọn jíìnù yẹn ò ní dìde, àwọn àlùjọ̀nù, àwọn áńgẹ́lì, wọn ò ní jà fún ẹ. Orí ẹ̀gùn ò ní jà, torí pé orí ríran jù ẹ lọ. Orí àti àwọn jíìnù, àwọn màlẹ́kà, àwọn olú ọ̀run, wọ́n ríran ju èmi àti ẹ lọ. A ò gbọ́dọ̀ jìnnà sí wọn. Mo máa ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ ọ̀run. Ẹgbẹ́ ọ̀run ló darí ẹgbẹ́ ayé. Tó o bá lẹ́gbẹ́ lọ́run tó ló ṣe ẹgbẹ́ ayé, ó tán ra ẹ̀jẹ̀, ò lè ráṣẹ lò. Ẹgbẹ́ ọ̀run àtayé dẹ̀jọ́ máa ń ṣe ni. Tó bá ti lẹ́gbẹ́ ayé ni tọ̀run máa ń dùn. Bọ́tí mẹ́kọ́ là ń bọ̀rọ̀ lọ. Agboolé wo ni Ìdí Àpẹ́ nílùú Ìlọrin? Ǹjẹ́ mọ̀? Ǹjẹ́ gbọ́ ríṣá? Àṣé Ìdí Àpẹ́ yìí, wọ́n jẹ́ kó yé wa wípé agboolé Ìdí Àpẹ́ yìí gangan ni ìran Àfọ̀njá. Agboolé Ìdí Àpẹ́ ní ìran Àfọ̀njá nílùú Ìlọrin. Stop that. Agboolé Ìdí Àpẹ́ nílùú Ìlọrin, ẹ bá wa pè Ìlọrin, ẹ bá wa confirm. Kò sí aáwọ̀ láàárín Ìdí Àpẹ́ yìí àti ọba Zulu o, emir. Wọ́n ròyìn débi wípé emir yìí kò bá wọn jà. Ó kàn sọ fún wọn ni pé sáà báyìí di sáà báyìí ni àwọn baba ńlá mi sọ wípé ìran mi máa jọba nílùú Ìdè. Wọn ò fún mi lórí ọ̀fẹ́ àti sọ ju bí mo ṣe ń sọ yìí lọ. But emir yẹn tó wà bẹ́ẹ̀ sì mọ̀ wípé ìgbà báyìí di ìgbà báyìí, àsìkò baba ńlá òun ni nílùú Ìlọrin. And wọ́n ti ṣe underground work, wọ́n ti ṣe homework tó pọ̀ débi wípé ojú ò lè tì wọ́n. Tó bá tẹ̀ sọ pé ọba yẹ̀ kúrò lórí wọn.
Bóyá Ìdí Àpẹ́ wá gbérí padà, ojú ò lè tì wọ́n. Wọ́n lo time wọn láti fi ṣiṣẹ́ gan. Yorùbá, time táwa ní, kí ló dé ta fi ń bára wa jà? Kí ló dé ta fi ń sin ara wa débòjì tá a dẹ̀ ń sá padà? Kí ló dé tí a fi ń yan kí lẹ́ni kọ? Ah, mi ò kí ń sábà fẹ́ ka comment máa ṣiṣẹ́. Kí ló dé tí a fi ń yan olórí pé nìṣó máa jó lọ, àwọn ẹ̀yẹn tá a dẹ̀ máa padà lẹ́yìn ẹ̀ lójijì? Àwa sọ pé òjà. Ǹjẹ́ mọ̀ pé odò Yemọja tí wọ́n sọ pé ìyá yẹn dédé lọ, ìyá ọlọ́ṣun yẹn dédé lọ bọ, ló lọ bọ nǹkan bẹ̀, wọ́n máa ti ń yọ́ lọ tipẹ́. Wọn ò dẹ̀ dédé máa yọ́ lọ. Odò Yemọja yẹn ó ti wà tipẹ́. Adékúnlé David, ṣé mọ̀ ń pa ìtàn tí mò ń sọ yìí? Ní tẹ́ bá mọ̀ ń pa ẹ̀, jẹ́ ká mọ̀. Odò Yemọja yìí ti wà tipẹ́ tí wọ́n ti ń bọ tipẹ́, ṣùgbọ́n gbà tó di tọ́rọ̀ di ọ̀rọ̀ àwọn Alimi family, táwọn emir take over many places, máwọn ọmọ Ìdí Àpẹ́ lọ́wọ́, máwọn ọmọ Àfọ̀njá lọ́wọ́, wọn ò bọ odò yẹn mọ́. But àwọn kan tó jẹ́ ìjìnlẹ̀ Yorùbá nílùú yẹn, wọ́n máa ń gbìyànjú. Ah, Adéyẹmí fẹ́ join mi, ṣùgbọ́n wọ́n ti hang orúkọ yẹn, wọ́n jẹ́ kí n lè gbé yín wọlé. Sorry, ẹ jẹ́ n parí sórí iná, because a gbọ́dọ̀ wá ìtàn, a gbọ́dọ̀ wá history níbi tọ́rọ̀ wa dé, káyé tanra wa jẹ. Kò kí ń ṣe pé kò sí agbára nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n òtítọ́ ló sọnù. Ìmùlẹ̀ òtítọ́ ti sọnù, ìmùlẹ̀ òtítọ́ ti sọnù. Hamburger àtẹran màálù tá à ń jẹ kiri ìlú òyìnbó káàkiri, chocolate tá à ń jẹ kiri, ó ti ṣèwárọ̀. Wọ́n sọ nípa ìlú kan, mi wọ̀n bóyá ti gbọ́ nípa ìlú yẹn, ìlú tó jẹ́ pé ọfà lásán báyìí, wọn ò pọ̀ lóòótọ́ o, ṣùgbọ́n wọ́n fi ọfà, wọ́n fi já helicopter bọ̀. Ọfà tó bá wọ̀ ìlú yẹn, wọn ò pọ̀ ńbẹ̀. Wọ́n níran Yorùbá náà ló lọ migrate débẹ̀. Blacks ni wọ́n. Àbẹ́yẹn sì gbọ́ nípa Blacks Indian. Àwọn kan láti jọ ń sọ̀rọ̀ lórí ẹ̀, àjọ ṣe research yẹn láàárọ̀ yìí. Àwọn eléyìí, wọn ò gbàyàn, wọn ò gbàjèjì láàyè. Báwọn bàbá tí wá ṣe gbòyìnbó láàyè láti wá fi nǹkan dídùn kó bá wa, nǹkan dídùn ó kó bá wa. Nǹkan tó bá korò lẹ́nu, tó bá dékùn, ó máa ń ṣe ara lóore, ṣùgbọ́n tó bá dùn lẹ́nu, tó bá dékùn, òun ló ń padà fa jẹ̀dí, ló ń fa yọ̀dí. Ẹja sòótọ́ fúnra wa, ká jẹ nǹkan dídùn níwọ̀nba. Kò ń ṣe pé èèyàn ò ní jẹ nǹkan dídùn, kó má pọ̀ jù. Now, àwọn àyè tá a gbà fáwọn àjèjì ó ti pọ̀ jù. Yorùbá ti tolerate many things, ó dẹ̀ ti gbilẹ̀ mọ́ wa lára. Láti sọ pé a fẹ́ já okùn yẹn lójijì, láti sọ pé a fẹ́ já okùn yẹn, we must have enough strategy. Tí ò bá sí strategy, àwọn agbára yẹn kàn máa wà níbi tó wà ní, wọn ò ní ṣiṣẹ́. Ṣé ti gbọ́ nípa odò Ládùbà? Agboolé Ládùbà, àwọn náà ní odò tó ń bọ nílọrin náà ló wà o. Ẹ tún ẹ bá wa wádìí, à ń ṣe findings wa lọ́wọ́. Eégún ń jáde lágboolé àwọn Ládùbà nílùú Ìlọrin tí emir ò dẹ̀ bá wọn jà. Ẹnujọ́ mẹ́ta yìí, láwọn ìrìn àjò tá a rìn lọ sílùú Ìlọrin, ṣe mọ̀ pé àwa náà lọ lẹ́yìn ìgbà tí àwọn chief máa ń gbàdúrà tán tó bá ti wọn lọ, ṣe mọ̀ pé àwọn eégún gbà kan, àwọn eégún tó ti lé ní 400 years, wọ́n jáde ní Kwara ń bẹ́ẹ̀, tí ò dẹ̀ dáríwó lẹ̀, tí ò dá wàhálà lẹ̀. Agboolé wo ni agboolé Ládùbà nílùú Ìlọrin? Kì í ṣe pé kò sí Yorùbá níbẹ̀ o, ẹ yé ṣe mistake o. Yorùbá wà ń bẹ̀, wọ́n tolerate Yorùbá o. Àwọn olóṣèlú, àwọn oníṣẹ̀ṣe wà ń bẹ̀ o. Ẹ má jẹ́ ká bá wọn gbọ́ ọ̀rọ̀ pé kò hàn gba Ìlọrin ò gba oníṣẹ̀ṣe láàyè. Oníṣẹ̀ṣe wà ń bẹ̀, but ibi tọ́rọ̀ dé yìí, ó ti di ẹ̀fọn tó bà lé ní ìmúkùrú, ọgbọ́n la máa fi pa o. In fact, wọ́n jẹ́ kó máa yé mi pé ìjà tó wà láàárín ọba wọn àtàwọn ará Ìlọrin pẹ̀lú brọ́dà wa kì í ṣe ìjà Islam àti ìṣẹ̀ṣe báyìí, wípé ìjà pé ó bà ojú wa jẹ́, ó sọ̀rọ̀ sí bàbá wa ló ń bá fà, wọ́n fẹ́ discipline ẹ̀, wọ́n làwọn fẹ́ discipline ẹ̀. Kì í ṣe ìjà ẹ̀sìn, ṣùgbọ́n ó ṣe gàtí kò jọ gàtí. Ẹ̀yẹn jọ ẹ bàbá mi ẹ Lágbàjì, àfà Lágbàjì, mo fọlọ́n bẹ̀yìn. Mo mọ̀ pé máa ń rí fídíò mi. Àfà Lágbàjì, ẹ̀ mọ̀ mí bọ̀ tẹ́ máa ń rí fídíò mi, èmi náà mọ̀ yín, máa ń rí fídíò yín. Mo like yín tẹ́lẹ̀. Ǹjọ́ tẹ talu chief imam, tẹ sọ̀rọ̀ sí wọn, nínú mi ò dùn. Mo dẹ̀ ti sọ̀rọ̀, mo dẹ̀ fàsìkò yìí bẹ̀yìn, ẹ má bínú. Àfà Lágbàjì, ọ̀rọ̀ tẹ sọ lánàá yẹn touch mi gan, pé àgbàtẹ́ rí bọ̀bọ̀ yẹn, pé bínú ṣe ń bí yín sí tẹ́lẹ̀ gan, inú yẹn lọ lẹ́sẹ̀kẹsẹ̀ nípa àánú ẹ̀ ṣe yín. Ẹ má wàá jẹ́ kó mọ síbẹ̀. Tẹ́ bá ṣe lè ṣe láti forgive ẹ̀ ṣẹ́ni, tó bá jẹ́ pé ó ṣì ń gapá, àbáwọn family ẹ̀ ṣì ń gapá, ìyẹn lè kẹ́ ẹ wo.
Ìyá tó bí ti jáde, ó ti sọ̀rọ̀ pé ìkúnlẹ̀ abiyamọ àti Quran tẹ́jọ́ gbàgbọ́ làwọn fi bẹ̀yìn pé kẹ́ jọ, ẹ má jẹ́ kó kú síbẹ̀. Wọ́n lọ ti tọ́ṣù ẹ̀ débi pé wọ́n ti ṣe lẹ́sẹ̀. And mo fẹ́ kí Islamic organization bẹ́ẹ̀ ṣe pọ̀ tó tẹ̀lé lágbára tẹ̀ ní engineer, àtúgbọ́ pé ẹ tún náwọn tó jẹ́ holy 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 fighters, àwọn oní jihad tó jẹ́ pé ẹ ti kọ́ wọn bọ́ ṣe ń wa ọkọ̀ ojú omi tó gún bá dé, tó bá dọ̀rọ̀ orí omi ńlá níbi tẹ́ ti plan dé. Adúpẹ́ ìrìn àjò lẹ́rìn débẹ̀, but wọ́n á fàsìkò yìí bẹ̀yìn. Ibi tí beauty of religion yín tó wà ní pé kí ẹ mọ̀, kí ẹ ṣòpẹ́ ẹ ní Ọlọ́run, kí dẹ̀ ní Ọlọ́run ọba aláforíjì. Ẹ̀yin náà máa ń sọ ọba aláforíjì. Ohun tẹ́ ẹ fẹ́ ti ṣẹlẹ̀ o, ẹ̀yin mùsùlùmí òdodo. Kí dẹ̀ lóhun tẹ́ ẹ fẹ́? Ohun tẹ́ ẹ fẹ́ ni pé ẹni tó dáná sun Quran, ìwé mímọ́ Ọlọ́run Elédùmarè táǹkà, ohun yìí kó jìyà. Ó ti jẹ̀yà o, ó ti jẹ̀yà débi pé kò lè dá dúró mọ́. Àǹtí Yínká TNT, gbogbo àwọn èèyàn ló ti bẹ̀ yín, èmi náà ń bẹ̀ yín, wòlíì akọrin àpótí ẹ̀rí, mo ń bẹ̀ yín. Ẹ jọ, ẹ pọ́nra yín lé, ó ti yẹ yín. Gbogbo ayé ti rí pé à ẹ ṣòro bájà, ẹ lé. Tẹ bá fẹ́ ṣe nǹkan, ẹ máa ṣe, àìdá nípa àdúrà, àìdá nípa àránsí, àìdá nípa Quran, àìdá nípa ọpọlọ. Ayé ti rí pé ó dá, pé ẹ dá lérí àyẹn. Ṣùgbọ́n tó bá di pé ọmọkùnrin yìí kú sí yín lọ́wọ́, ah, ó túmọ̀ sí pé ẹ̀sìn yín ò ní dáríjì nìyẹn o. Ó túmọ̀ sí pé ẹ̀sìn tó bá dẹ̀ tó sọ pé ẹ̀sìn yín ò ní dáríjì, ó túmọ̀ sí pé ẹ ò mọ Ọlọ́run tẹ fẹ́ ká gbà nínú Islam. Kankan ni mi ò gbédè wọn púpọ̀, but mo máa sábà di kíní kan mo ti bá ti dọ́dọ̀ àwọn aláàfáà yẹn, torí mo lálàáfáà lọ́rẹ̀ẹ́ tó pọ̀ ẹ̀ẹ̀kan mọ́ ni tájọ ń jẹ, tájọ ń mu dáadáa lórí ewé. Wọn á ní wàlàháúlá kùwàtà ilábìláì àlílíàsì. Mi ò mọ̀ tó mọ̀, ṣùgbọ́n mo ló dàbẹ́ pé ìtumọ̀ ẹ̀ ní wípé Ọlọ́run nìkan ṣo òun ni ọba ẹ̀sìn, gbogbo ẹ̀sìn pátápátá, kàkàwọ́ sókè fọlọ́run, kò sí ẹ̀sìn kan lẹ́yìn Ọlọ́run Olódùmarè. Wàlàháúlà wàlàkùwàtà ilábìláì àlílíàsì. Mo fọlọ́run bá bẹ̀yìn, mo fi Quran tí n bá ní mò ń porí adé àbí mò ń pe kinní kan, mi ò ní bọ̀. Mo fi Quran tẹ gbójúlé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ lọ́wọ́, mo fi bẹ̀yìn lórí ọ̀rọ̀ ọkùnrin yìí. Ó ti kó ọ̀rọ̀ ẹ̀ jẹ, ẹ ti mú, ẹ ti sèrọ̀. Kò bá dá kẹ́ ẹ gba ìyẹn délẹ̀, kẹ́ ẹ kàn yáàfi ẹ̀. Ó túmọ̀ sí pé ẹ fi tó kù lẹ̀ fọlọ́run. Tó bá tún wá jáde, tó tún wá lọ ń bà yín jẹ́, ó wá kú, ó kú Ọlọ́run. Tìbọ́lọ́run ló fún yín ṣe tẹ́ fi rí mú. Ewé kì í jábọ́ lára igi kọ́bọ Ọlọ́run má mọ́ o. Ọlọ́run ló fún yín ṣe tẹ́ fi rí mú. Tó bá tún wá jáde, tẹ́ bá tún wá ṣí sílẹ̀, tó bá tún wá lọ fọ́ǹbù, ẹ ṣèbí bákan lẹ ṣe rí mú yìí, Ọlọ́run á tún fi lé yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó kú, ó sì lè padà wúlò tó rárí wípé alákìtiyan ẹ̀dá kan ní brọ́dà yẹn, but òun náà le díẹ̀. Ẹni tó wá le títí tẹ́tí wá sèrọ̀, ó le títí kò lè dúró níwájú adájọ́. So kí ló tún fẹ́ prove fún yín? Ẹ ti sèrọ̀, ẹ ti win, ẹ ti gbayì, ẹ ti shine. Àwọn tó ní ẹ tí kinní kan bá ṣe, mo ń wo brọ́dà kan lánàá, inú yẹn kan pa mí nígbà tí brọ́dà wa, bàbá wa Májàsọ́lá, bẹ́ẹ̀ ṣe ṣe náà nìyẹn. Tí kinní kan bá ṣe Gbòho, tí nǹkan kan bá ṣe Gbòho, ẹ mọ̀ pé mẹ́wàá wa ń bẹ́ láyò ẹgbẹ́nu tó rùn sọ́hùn. Tí kinní kan bá ṣe Gbòho, ẹ yá lọ gbábi jókòó sí. Bàbá oní bàbá wa ń kú tọ́nu sí, Ọlọ́run forí ẹ̀ pamọ́ káyé má bàa fi pamọ́. Ìgbà tó ti bọ́ sí ilé ẹ̀, tó ti kọ́kọ́ dáná sun ilé ẹ̀, ló yẹ kẹ́ ẹ ti dìde. Tó yẹ pé ẹ fẹ́ ṣe nǹkan kan, tó yẹ pé yes, ẹ ní plan, ẹ ní plan, ẹ tún ti bẹ̀rẹ̀ sí lórí ta lọ́lọ́run. Tí kinní kan bá ṣe tọ́ lọ́lọ́run, ẹ mọ̀ pé Yorùbá wà, Yorùbá a ò ní Yorùbá ò sí, but ẹnu yín ò tọrọ. Ibi táwọn tó dẹ̀ ń jẹ́ Yorùbá gangan wà, ẹ ò débẹ̀. Ṣé wọ́n tó jẹ́ pé ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Agboolé Alápá ó wà nílọrin, agboolé Ògúndélé ó wà nílọrin dọ́là, agboolé Alágogo ó wà nílọrin dọ́là, tí wọ́n ń ṣe ọ̀jẹ̀, tí wọ́n ń ṣòṣà. Ẹ tún lọ wádìí. Mi ò tí permanent ọ̀rọ̀ tí mo sọ, mi ò sọ pé verdict lọ̀rọ̀ mi, mi sọ pé end of the world lọ̀rọ̀ mi. Kò sẹ́ni tó pé, but mo ń ṣe research tèmi kí n lè mọ nǹkan tí mo fẹ́ tender fáwọn ìwọ̀nba àwọn ọmọ Yorùbá tó bá tẹ̀lé mi.
A kàn lè dédé gbọ́rọ̀ lórí social media ká dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa pass ẹ̀. Kò dáa rárá, kì í ṣe nǹkan gidi. Yàtọ̀ sáwọn onísàkámàjẹ ìtọ́mọ aláwọ̀ ń fi òòṣà múlẹ̀ tó yẹ pé kí ló ń porúkọ ẹ̀, kí ní ta fi máa ń ṣe báńgà ń gbà yẹn báyìí, kambad, tó yẹ pé kambad lè máa lọ pákéjì sínú aṣọ tẹ máa dọ̀tí létí náà máa yọ. Ìyẹn kọ́ là ń sọ. Tó wáyé pé òótọ́ ni brother yẹn sọ pé òun fi òòṣà múlẹ̀, ó yọ náà gbà tí ṣé Yahya Gambari takò ẹ̀, ó yẹ kó lè jáde kó sọ pé kó debunk ẹ̀. Kò jáde. Tó bá ti jáde lórí ọ̀rọ̀, tó bá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀, that means nǹkan tó sọ ń pa ẹ̀ òótọ́ ni. Ẹ jọ, ọmọ Yorùbá, àsìkò lélẹ̀ láti jí, ká jí gìrì, ká mọ ibi tá à ń lọ, ká mọ nǹkan tá à ń ṣe. Àwọn tẹ̀kàn lérí mọ́, tẹ̀ lérí mọ́, tẹ̀ lérí mọ́ yìí, wọ́n pọ̀ fa, wọ́n dẹ̀ wà organize fa láti primary. Wọ́n ní discipline. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ discipline láìsí disciple. The abbreviation for discipline is disciple. It is your disciples that you will discipline. If you don't have disciples, you can't have it. You can't tell us you have discipline. Where are the disciples of Yorùbá? Ẹgbẹ́jẹgbẹ́ oríṣiríṣi tí ò lórí, tí ò fẹ́ gbà forí, eléyìí tẹ́lẹ̀ bá ti rówó díẹ̀, tó bá ti lè kó fá kan, tó bá ti nífá díẹ̀ lé, tó bá ti lóòṣà kan àbí méjì tó ń bọ tádùn ẹ̀ ń gbà báyìí, òun náà ti rówó báyìí, ó lọ ṣe lédì nìyẹn, òun náà máa lóun ṣe organisation kinní kan tí ò dókè. Àsìkò lílé ká parapọ̀, ká pamọ̀ pọ̀. Àsìkò lílé káwa ọmọ Yorùbá náà. Eléyìí just a wake up call. Thank God for àwọn Muslim tí wọ́n challenge ìran Yorùbá àti ìṣẹ̀ṣe. It's a big blow. Ẹ̀ṣẹ̀ ńlá gidi ni lórí ọmọ Yorùbá àti ìṣẹ̀ṣe. Ó jẹ́ kójú wa là fẹ́ni tó bá gbọ́n o. Ó jẹ́ kójú wa là wípé kí ni o, wípé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe is still far behind. Ìṣẹ̀ṣe dẹ̀ wà ní tòótọ́. Àwọn tẹ̀ ń bá fa wàhálà yìí sí, wọ́n lọ́lọ́pàá tiwọn, olórúkọ kan tó ń pè wọ́n. Wọ́n dẹ̀ ti wà ní almost 12 states tí n bá ṣe mistake ní Nàìjíríà wáyé. Isba àbí kí ló ń pè wọ́n? Àwọn Isba yẹn mọ́yé, wọ́n wà ń bònà, wọ́n wà Maiduguri, wọ́n wà ní Sokoto, wọ́n wà láwọn ibì kan. Àwọn Isba police yẹn tí wọ́n dúró ti ìṣẹ̀ṣe Islam, tí wọ́n dúró ti ìṣẹ̀ṣe ìrìn àjò wọn, àwọn Isba police. So ó di Ifá police mélòó tí Yorùbá ní? Ó di disciplinary committee mélòó tí Yorùbá ní? Pé tó bá tiẹ̀ di gbá ò lè ní, wọ́n á dìde, wọ́n á kọ̀yà. Àwọn tó dẹ̀ lè ṣe kínní wọ́n wà. But tó bá ti, thank you, Bọ́lájí Jayé Ọláwọ́dà kan ní yes, Isba wọ́n ti wà ní almost 12 states. State mélòó ni ọlọ́pàá ìṣẹ̀ṣe Yorùbá ti wà tí wọ́n ń guide culture Yorùbá? All these things tá ò bá ti ṣe, ẹ má jẹ́ kákan máa lẹ́nu, ẹ má jẹ́ kákan máa lẹ́nu. Ẹ wo bàbá yìí, bàbá Mufti, mo kì í sà, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ àlá, ẹ kúṣẹ́. Yorùbá lẹ́ ń sọ lẹ́nu, èmi náà fi ń bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má wo ti ibi tá kí alẹ́ sì síta tí fi lè kọlù yín. Ẹ jọ̀ọ́, dáríjì, ẹ jọ̀ọ́, ṣàánú. Àánú la tọrọ, ìdáríjì la wa tọrọ gẹ́gẹ́ bí ẹni tó lẹ́sìn tó dẹ̀ lọ́lọ́run. Ẹ prove ẹ̀ fún wa. Thank you very much, Bọ́lájí Jayola, God bless you too. Ẹ prove ẹ̀ fún wa nípa dídarí. Tẹ bá fi lè dáríjì ta lọ́lọ́run tí ò kú sọ̀rọ̀ yìí, ah, ẹ gbá yìí gan. Ẹ ti jẹ́ káwọn èèyàn mọ̀ sí pé Quran ò kì í ìwé yàtọ̀ sí Quran. Anything tó bá sọ pé ìgbàlá ọkàn mi wà ń bì, mo kà á, ara tù mí. Àwọn sáàmù kan wà tó bá kà á, tó bá rọrùn sùn, wá dẹ̀ sùn. Àwọn sáàmù kan wà tó bá kà sómi fún ọtí, àṣẹ ọ̀run bá ń gbénú ayé ẹ, tí ẹgbẹ́ ọ̀run ò fi ta, tí ò kọ̀yìn síta yé tó ní pẹ̀lú òótọ́, tó bá kà sómi fẹ́ni tó ń wojú Olúwa fọmọ wà láyà dẹ̀ lóyún. Mo ti gbàdúrà fún yàn láì fún ní egbò, láì fún léwé, láì sín gbẹ́rẹ́ fún, láì fún láṣejẹrí lórúkọ Ọlọ́run. Omi la ṣàdúrà sí fún. Àwọn gynecologist wọ́n ní kò ní fallopian tube. Níwájú ọba onímájẹ̀mú, ó padà gbé ọmọ jó, ó padà gbé ọmọ jó. Mi ò mọ bọ́lá ń ṣe ṣe. Ìgbà tó sọ pé òun ti lóyún, mo kọ́kọ́ rò péré ni. Ìgbà tó pẹ́ọ́dún kan tó pè mí pé à, lágbájá mà bímọ, mùsùlùmí dẹni, lágbájá mà ti bímọ. Èmi kan tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ni pé irú ìgbàgbọ́ abàmì wo lọ́mọbìnrin yìí ní. Ẹ alágbà á ti gbà fún yín. Wọ́n ní Islam ní á ti gbà, á ti gbà, á ti gbà, á ti gbà. Ẹ ṣe. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n ìfẹ́ gbórúkọ tó ń padé wálé, ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n sọ.
Gbogbo ọ̀nà ló dọ́dọ̀ Elédùmarè. Ìtò bá ti ń tọ̀, ṣáà make sure pé ò fi àbòsí sí. Tó bá dẹ̀ ti bálábòsí rìn, ẹ dàrú dàrú pẹ̀lú wọn. Bó ṣe lè nǹkan ti pọ́n ilé tó, ẹ dàrú. Tó o bá dàrú, òun padà bọ̀ wá gé kàbámọ̀ jẹ. Mufti wo ẹnu kọ́ ni mufti, ẹnu kọ́ làwọn àfáà yìí fi ń ṣiṣẹ́ o. Wọn ò lu ẹnu lásán, wọ́n ń lo connection, wọ́n ń lo ọpọlọ, wọ́n dẹ̀ ń lo, wọ́n ń lo tíra rosary yẹn, wọ́n ń fà á gidi gan. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni nǹkan títa lọ́lọ́run máa ń mú sára tó bá fẹ́ jáde tí wọ́n kì í rí mú aràn tí mu dání, but wọ́n ti parí iṣẹ́ ẹ̀kọ́ tó pè àmúrọ́yà tó pè yẹn. Ẹ̀ ní ìdíkẹ́ tún jáde oníyàwó mẹ́ta, ẹ̀ ní ìdíkẹ́ tún máa jáde pẹ́yìn lè ṣe ẹ tún ti rope ara yín mẹ́rin, because it's like nǹkan tẹ́ ṣe yẹn, àwọn ọmọ yahoo lè lò, àwọn criminal lè lò. Ẹ lè ra fóònù, ẹ ra sim, ẹ fi báyọ̀ sọ̀rọ̀, ẹ fi pretend. Pretense kan nìyẹn, case kan nìyẹn, but ah, need ẹ, ìfẹ́ la need. Níṣẹ́ lẹ̀ bá fi ṣẹlẹ̀ fọlọ́run. Ah, bàbá àgbàlagbà, ẹ rántí wa lé ní Mr Wisdom, èèyàn Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Wọ́n ní thank you for the point, Mr Wisdom. Ẹ̀gbọ́n mi dáadáa, ẹ̀kújọ́ mẹ́ta sá. Ṣé ń gbúrò bàbá mi? Ẹ máa tọ́jú wọn o, ẹ máa tọ́jú wọn o. Àwọn èèyàn yóò jẹ́ ká dọ́dọ̀ wọn mọ́, ṣùgbọ́n àwa sì nífẹ̀ẹ́ wọn dọ́dọ̀ Jésù Olùgbàlà. Mo mọ̀ pé àní fi kún pàdé, a sì máa padà ríra tọ́lọ́run bá fẹ́. Màá tún dọ̀bálẹ̀ mi fún wọn, mo ṣe máa ń dọ̀bálẹ̀. Kò dẹ̀ ní wọ́n lágbára Ọlọ́run. Kó rí fún mi bọ́kàn mi ṣe rí fún bàbá Ìgbòho. Everyone is fine, thank you. Ẹ kú iṣẹ́ takuntakun. So àwọn area kan wà tá a gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí. Ẹ wo máa yẹn sọ̀rọ̀, tí ò bá ṣe pé wọ́n ní backbone ẹ, kéèyàn máa sọ pé tí president kan bá ta fèlèfèlè, adẹ̀ ní wọn jámọ̀ kankan, Muslim mọ̀ kankan, ẹ má bá wọn sọ bẹ́ẹ̀ mọ́, ẹ ní gbọ́ lẹ́nu tèmi. Ó ní tí governor kan bá ta fèlèfèlè, tó bá ṣe yánmayànmá, bàbá yẹn ranjú sọ̀rọ̀ ni o, mufti wo. Ó ní tí olóṣèlú kan bá lọ support àwọn oníṣẹ̀ṣe against àwọn, ó ní bó ṣe lè kó ga tó, ó ní bẹ́ẹ̀ ló ṣe máa wálẹ̀. Bàbá yìí tún sọ pé ó tún pe Ọlọ́run sí. So ẹ mọ̀ pé àwọn people, they are prepared, they are prepared. Ẹnu kọ́ ló fi ń ṣe. Wọ́n believe pé tí àwọn bá bẹ̀rẹ̀ ogun léni, ìdí tá a fi gbọ́dọ̀ bẹ̀ wọ́n, tá a fi gbọ́dọ̀ gbà òun ni pé tó bá bẹ̀rẹ̀, tó bá sọ kí ní ìdíwọ́ ọmọ ta lọ́lọ́run lọ́wọ́ pé Quran tó jó kì í ṣe tilẹ̀ yìí, ó níbi tó ti wá, ẹ̀sìn wọn ló bàjẹ́. A dẹ̀ máa pe àwọn tó ní ẹ̀sìn, a dẹ̀ máa pè wọ́n sí ẹ. Tó bá gbé bẹ́ẹ̀, tó bá di international, ọlọ́lọ́pàá tiwọn, ọlọ́lọ́pàá ẹ̀sìn tó máa wá international. Tó bá dẹ̀ tí fi lè di bẹ́ẹ̀, àwọn ọmọ Yorùbá kan tí ò kí ń dédé jáde, tó bá ti rí kó di irú ẹ̀, àwọn náà fẹ́ jáde. Tó bá dẹ̀ ti jáde, World War III bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé ìgbàgbé nǹkan tí Nostradamus sọ? Nostradamus ní kí Áfíríkà ṣọ́ra, pàápàá jùlọ Nàìjíríà. Nínú world map, tẹ́ bá lọ wo world map, ẹ rí i pé world map dàbí ìbọn ni. Ibi ẹpọn ẹ̀, ibi ẹpọn world map, ó ní trigger. Ibi tí trigger yẹn wà, òun gangan ní Nàìjíríà. Ibẹ̀ ni map Nàìjíríà wà. Ó ní tí ogun bá máa dé, World War III tó bá máa ṣẹlẹ̀, ó ní Nàìjíríà, ó ní Áfíríkà ló máa ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má pè nọ́mbà yìí lọ́wọ́, ẹ jọ̀ọ́ tó lọ. Ẹ má jọ flag mi, ẹ má pè mí báyìí. Ọlọ́run akúṣọ àwọn náà di ńlá, studio wa á ju báyìí lọ láìpẹ́. Abdulwaheed Ibrahim, wọ́n ní you are talking wisely, thank you, sir. Báwọn kan tiẹ̀ ń bú wa, orin Wàsíù Àyìndé la máa kọ fún wọn. Àwọn tó ń bú wa, ẹjọ́ sì máa bú wa. Àwọn tó ń ṣe pé o, àwọn náà ní wọ́n forí ko o. Àwọn tó fẹ́ẹ́ gé wa jẹ, ẹ jẹ́ kó máa sá kiri. Ẹ mọ̀ pé ní títí ẹ̀ bá ti bàjẹ́, a sì máa wẹ́ ní kúnra. Àwọn orin Islam kan wà tó dùn gan. Bàbá yẹn ò sọ̀rọ̀ lórí òròfo. Ó ní tẹ́nibọ̀dì bá ta fèlèfèlè pẹ̀lẹ́ sí àwọn, so the best ni kéèyàn bẹ̀ wọ́n. At times, tó bá jẹ́ alágbára tó lè pa gbogbo ayé rẹ́, tó lè pa gbogbo ayé run, ṣùgbọ́n tó tọ́jú agbára, tó dẹ̀ fi ìrẹ̀lẹ̀ tó fi rìnrìn àjò, at times ó máa pọ́n ẹ léjú kó lo agbára láti jẹ́ kó mọ̀ pé mọ́zù oní mọ́zù mọ́zù ń gbà mí, ó máa ń padà pa mọ́zù, ó máa ń padà pa ẹni tó ní mọ́zù yẹn. Òwe lọ̀rọ̀ mi o, Kó máa yí ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún wa lé ní òpọ̀. These people, their religion, they guide it zealously. Ẹ wo Kristẹni, àwọn náà ní theology. Yàtọ̀ sí theology, wọ́n láwọn Christian primary school, wọ́n láwọn Christian secondary school. Àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ pé àgbà pé wọ́n délé ayé bá wa, ìṣẹ̀ṣe primary school wo lẹ́ní níbi tí ẹ ti ń sọ̀rọ̀ nípa ẹwà èdè, níbi tí ẹ ti ń sọ̀rọ̀ nípa ẹwà àṣà, níbi tí ẹ ti ń sọ̀rọ̀ nípa oríkì ìdílé, níbi tí ẹ ti ń sọ̀rọ̀ nípa mathematics Yorùbá wà? Ẹ ò wọn ò fi wọn ò gbà kẹ́ fi Yorùbá kọ́ wa ni. Ìdí tí wọn ò fi jẹ́ kẹ́ fi Yorùbá kọ́ wa ní mathematics, fi Yorùbá kọ́ wa ní chemistry, tí wọ́n jẹ́ kẹ́ fi Yorùbá kọ́ wa ní psychology, tó fi Yorùbá kọ́ wa ní biology, wọ́n mọ̀ ọ́. Ìdí tó fi máa ní kẹ́ káwọ́ sókè, tó tún fi máa yan class captain pé kó ní kẹ́ káwọ́ sókè, kẹ́ kúnlẹ̀ nígbà yẹn. Tẹ́ bá ti sọ Yorùbá, wọ́n lè sọ vernacular. Kí ni ìtumọ̀ vernacular? Wọ́n ní is prohibited in this class. Wọ́n mọ̀ ẹ̀rù tó bá wa dé báyìí. Àwa dúpẹ́, ojú ti là, ṣe ni ká wá múra fún iṣẹ́ báyìí. Mo fàsìkò yìí kí Bàbá Wúrelà. Ah, Bàbá Wúrelà, tírú yín bá fi lè pé bí 100 nílẹ̀ Yorùbá, ó ti tán. Mo dẹ̀ gbọ́ pé ẹ̀ ń try láti gbé àwọn tó máa guide ẹ̀sìn ìṣẹ̀ṣe, àwọn ọlọ́pàá ẹ̀sìn ìṣẹ̀ṣe, wọ́n lè máa protect, wọ́n máa guide. Iṣẹ́ pọ̀ tẹ́ máa ṣe lórí yẹn o. Number one, ẹ kọ́kọ́ ní àwọn ọlọ́pàá ẹ̀sìn ìṣẹ̀ṣe lórí cyberspace. Ẹni tó bá ti ń sọ̀rọ̀ lórúkọ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ tó bá ti máa kó bá ṣẹ̀ṣe, tó bá ti máa bójú ìṣẹ̀ṣe jẹ́, ẹ máa flag wọn down, ẹ kó beating bò wọ́n gan, ẹ kó flagging bò wọ́n gan pé ẹ ò fẹ́ ru eléyìí, ẹ report wọn kọ́ má kó bá yín. Yàtọ̀ sí yẹn, ẹ wá lọ síbi tí ṣẹ̀ṣe, àwọn ọlọ́pàá ìṣẹ̀ṣe, àwọn ẹ má gbà, ẹ má ṣe mi gbọ́, gbogbo Yorùbá kọ́ ni ó ń ṣèṣẹ̀ṣe o. Sulaimon Shabi agree to two. Gbogbo Yorùbá kọ́ ló ń ṣèṣẹ̀ṣe o, à ń ṣe mistake yẹn. So ọlọ́pàá ìṣẹ̀ṣe, ẹ lè pe lọ́lọ́pàá Yorùbá. Lóòótọ́, ìṣẹ̀ṣe la fi pilẹ̀ Yorùbá. Tá a bá dẹ̀ gbé ìṣẹ̀ṣe sí level tó yẹ ká gbé sí, tá a bá gbé sí level tó yẹ kó wà, ó máa padà help Yorùbá lóòótọ́. Àwọn ọmọ Yorùbá, wọ́n á padà fi yangàn. But lọ́wọ́ tó sì wà, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ló ń deny ìṣẹ̀ṣe. Ọ̀pọ̀lọpọ̀ tó wá sọ́dọ̀ yín gan wá kó fá, ọ̀pọ̀lọpọ̀ tó wá sọ́dọ̀ yín tó wá ṣàdúrà tó là, mosque tó tàn tó fi gold sí lọ́ti lọ́ ń dúpẹ́, church tó ní packaging lọ́ti lọ́lọ́ ra jet sí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, tẹ́ bá fi lè da ifá wọn nù, wọ́n máa padà jábọ́ ni. So why tí ẹ ò ṣe kúkú wá ọ̀nà tẹ́ fi máa portray bá ṣe ń pariwo ìṣẹ̀ṣe, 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 ìṣẹ̀ṣe ò ní ilé ẹ̀sìn? Àwọn tó bá ní ilé ẹ̀sìn nínú ìṣẹ̀ṣe, wọn kì í ju méjì mẹ́ta lọ. Àwọn tó bá ní ilé ẹ̀sìn nínú ìṣẹ̀ṣe, ẹjá sòótọ́ fúnra wa. Àwọn mọ́ṣáláṣí, ẹgbẹ́ máa ń kọ́ mọ́ṣáláṣí, wọ́n á tún ṣe donation, wọ́n á tún bẹ international community. Àwọn ṣọ́ọ̀ṣì, ẹgbẹ́ máa ń kọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n á tún ṣe donation, wọ́n á tún bẹ international community. Àwa tájọ́ ọmọ Yorùbá tá a dẹ̀ gbé ìṣẹ̀ṣe dúró pé kílẹ̀ Yorùbá má bàjẹ́, ǹjẹ́ nílé ìsìn táǹgọ̀ fún ìjọ Ọ̀rúnmìlà? Ìjọ Ọ̀rúnmìlà yẹn, bóyá ìkan àbí méjì ló máa ń wà nílùú kan, kẹ́dẹ̀ tó rí ẹ ṣe báyìí. Ìjọ Ọ̀rúnmìlà, ìjọ adúláwọ̀, kẹ́ tó rí ẹ ṣe báyìí. Irú ìjọ Ọ̀rúnmìlà, ìjọ adúláwọ̀ yẹn, ká support wọn. Wọ́n mọ nǹkan. Ẹ̀yin tẹ́ ń wá wèéfà kiri, tẹ́ bá lọ sí ìjọ Ọ̀rúnmìlà, ẹ máa rí wèéfà. Why can't you build cathedral? Why can't you dress it with gold? Kọ́ lè mọ̀ pọ́lọ́n tí yín náà gbàdúrà. Yàtọ̀ sí yẹn sà, Bàbá Wúrẹ́là, ẹ máa wá ṣiṣẹ́ lórí àwọn onífíìmù wa. Tọ́ba láwọn ò ní gbọ́, ẹ̀yin náà raise àwọn onífíìmù, ẹ̀ support àwọn onífíìmù míì tọ́ máa counter rubbish tí wọ́n ń sọ nípa ìṣẹ̀ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìtókù dínú yàrá pẹ̀lú ẹ̀yin tẹ́ jẹ́ follower wa nínú yàrá. Gbogbo ọ̀rọ̀ kọ́ la máa sọ tán ní àsìkò tá a wà yìí. Mò ń padà bọ̀, mi ò tí ì dé. One love keep us together. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Gbogbo ẹ̀yin abiyamọ tọrọ ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ ta lọ́lọ́run tó ti dá wàhálà sí lágbájá, tó ti sọ, ó ti jẹ́ kẹlòmíì sick, ẹlòmíì ti ní problem nínú body ẹ̀, torí bọ́rọ̀ Yorùbá ṣe rí. Àwọn èèyàn wá ń ké, wọ́n ń kanra, wọ́n ń kọminú, wọ́n ń banújẹ́ pé ṣé Yorùbá ló wá di báyìí? Ìlú bàbá mi, ìlú ìyá mi. Lágbára Elédùmarè, Ọlọ́run á wo ìnira wa yẹn, á fi dá wa láre láìpẹ́ láì jìnnà, ní kíákíá. Bí mo ṣe ń sọ yìí, àṣẹ ọ̀run dẹ̀ ń gorí ẹ̀. Ní ẹ̀yin tí ẹ ò ṣe pẹ̀lú àbòsí, ẹ̀yin tí ẹ ò ṣe pé kàn fẹ́ fi wá nǹkan jẹ, ẹ̀yin tí ẹ ò fi ṣe sàkámàjẹ, lẹ́yìn tẹ́ gbé dání tòótọ́, ọ̀pọ̀lọpọ̀ yín lè dàbí aláìlágbára, ṣùgbọ́n ọba tó ń lé eṣin fún màálù sí onírù á dìde ìrànlọ́wọ́ fún wa o, á gbè wá níjà. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, èmi máa ń sọ, mo tún tún sọ báyìí: ìran afàyàfà kì í jọ̀pọ̀lọ́, ìran afàyàfà kì í Ọ̀gá ìran àfàyàfà kì í jẹ́ adarí pọ́n o. Ìyí tó bá ti jẹ́ ọjọ́ tó bá ti jẹ́ ló máa jápó lọ sóde ọ̀run. Ìran ìgbín kì í jẹyọ, ìran ìgbín tó bá ti jẹyọ á jápó lọ sóde ọ̀run ni o. Wọ́n ní ọjọ́ dé ọjọ́ fọhùn, òru dé òru fìmọ̀ o. Ìran ọkùnrin á wọ́wọ́ bàbá rẹ̀, ìran obìnrin á wọ́wọ́ ìyá ẹ̀ o. Ìran àjẹkàndé wọn kì í jèpo ọ̀bọ̀. Ìran ẹlẹ́yẹ kan wà kí ń ṣe kíni, wọn kì í fi èpo ọ̀bọ̀ sáré, bẹ́ẹ̀ ni wọn ò ní yọdọ̀ ọ̀dí wọn kọjú sẹ́nu kan máa jẹ́ o. Gbogbo ẹni tó bá ní tèmi àti ẹ lókù táwọn fẹ́ mú gbọ́ báwọn ò ní jẹ́ àsìmí, àwọn fẹ́ lépa wá síbi sí wàhálà lágbára Elédùmarè, ìdààmú lé ìdààmú, wàhálà lé wàhálà, evil back to sender. Bọ́ bá ṣe ń ran wá ní ìlọ́po lọ́nà 201 láì lóye ọ̀nà, ọ̀ràn máa dá padà fún ọ. Bí mo ṣe sọ bẹ́ẹ̀ ló máa rí o, kò ní yí padà. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé àti gbogbo ẹni tẹ́ fẹ́ràn Yorùbá, tẹ̀ kí n ṣe ọmọ Yorùbá tọkàntọkàn, a ò ní ráre, àwa la máa ṣẹ́gun àjàkàrà wọn táwa ni o, láì àti láéláé, àmín. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin àfáwa nílọrin, ẹ ṣàforíjì o, abẹ́yìn o, torí brother wa Ta lọ́lọ́run tó wà lọ́wọ́ yín, ó ti di egun tàfi kájá lọ́rùn báyẹ̀, kì í ṣajá o, òun náà kì í ṣegun o. Yorùbá ní o, ọ̀rọ̀ ní o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú, ẹ jẹ́ kó yé àwọn ènìyàn wípé ìfẹ́ ni Ọlọ́run ti yín náà ó ti họ́ ti yín. N tó ṣe ìtẹ́mi rí tí mo sọ táwọn èèyàn fẹ́ sọ mí dọ̀tá, àwọn ọ̀tá òdodo tó fẹ́ sọ mí dọ̀tá, kò bá ti má jókòó rárá. Ọlọ́run fún ní ọ̀pọ̀lọpọ̀ knowledge tó lè fi ṣe content tó dẹ̀ máa ní follower. Ó ti ní follower now, débi pé tí n bá pe brother ẹ̀ gan, kì í gbé call mi, kò gbé ẹ̀kan ṣo tó gbé call mi báyìí, kò padà gbé mọ́, kò bá mi sọ̀rọ̀ mọ́. But èmi ò wá wò yẹn báyìí, mi ò wò yẹn báyìí, mi ò wò yẹn báyìí. There was a time tí mo pè, ó tún ní babaláwo kan náà tí mo pè, mo máa ń pè yẹn náà bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta. Mo ti di pé I don't want to go into that. So àwọn Yorùbá kì í fẹ́, a ò kì í fẹ́ unite, ìyá ẹ̀ ló ń jẹ wá lọ. Ṣùgbọ́n àwa tá a bá ti ready, àwọn alálẹ̀ á ti wà lẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ẹ o, ẹ jọ̀ọ́, èmi náà bẹ̀bẹ̀ o. Àpótí ẹ̀rí wọlé akọrin tabadé tèmi náà ti sọ̀rọ̀ sí yín tó ti bà yín, ẹ jọ̀ọ́, ẹ ṣàforíjì torí Ọlọ́run. Ẹ má gbàgbé, wàlá haúlà wàlá kòhátà ilà bẹ̀là àlẹ́ àsìn. One love keep us together. Thank you.